Ọ̀daràn tó fi sísọ́ọ̀sì gún ọmọ ẹ̀kọ́ṣẹ́ pa lọ sílé-ẹjọ́ lọ́sùn. Bí ọ̀rọ̀ táwọn ọlọ́pàá àgbègbè Fèsù Ìwọ níjọba ìbílẹ̀ Ìwọ nípínlẹ̀ Ọ̀sùn sọ bá jẹ́ òótọ́, láìpẹ́ yìí ni wọ́n sọ pé làwọn yóò gbé ọ̀daràn kan, Ọ̀gbẹ́ni Abdulhafiz Sorinmade, lọ sílé-ẹjọ́ gíga kan nípìnlẹ̀ náà láti lọ́ọ́ sọ bọ́rọ̀ ọ̀hún ṣe jẹ́ gan-an fún adájọ́ ilé-ẹjọ́ náà. Àwọn ọlọ́pàá àgbègbè ọ̀hún ló lọ́ọ́ fọwọ́ òfin mú Ọ̀gbẹ́ni Abdulhafiz Sorinmade níbi tí àwọn aráàlú ti fẹ́ẹ́ lẹ̀ lóko pa lẹ́yìn tí ó fi sísọ́ọ̀sì ọwọ́ rẹ̀ gún ọmọ ẹ̀kọ́ṣẹ́ kan, olóògbé Rofiyat Rasaki, ọmọ 20 ọdún, 20 years, pa lọ́sẹ̀ tó kọjá yìí. Àlàyé tí alūkkóró iléeṣẹ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Yemisi Ọpálọ́lá, ṣe nípa ìwà rádaràda tí Ọ̀gbẹ́ni Abdulhafiz Sorinmade hù ni pé wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé Ọ̀gbẹ́ni Abdulhafiz Sorinmade ọ̀hún mu igbó yó ló ṣe ń mú sísọ́ọ̀sì káàkiri àárín ìlú láti fi ṣe àwọn èèyàn léṣe, àti pé bí ó ti ṣe pàdé olóògbé Rofiyat yìí lágbègbè Kájọlà ló ti fi sísọ́ọ̀sì ọwọ́ rẹ̀ gún un lẹ́gbẹ̀ẹ́ ọrùn, tí olóògbé náà sì ṣubú lulẹ̀ gbalaja tí ó sì kú pátápátá. Kó tóó tún di pé Ọ̀gbẹ́ni Abdulhafiz Sorinmade tún lọ́ọ́ fi sísọ́ọ̀sì ọwọ́ rẹ̀ yìí kan náà gún omidan Sawiyu Nastrop lẹ́rẹ̀kẹ́ lágbègbè Soba, ṣùgbọ́n tí Ọlọ́run Ọba kó ìyẹn yọ lọ́wọ́ ikú òjijì. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá náà ṣàlàyé pé níbi táwọn aráàlú ti fẹ́ẹ́ lẹ Ọ̀gbẹ́ni Abdulhafiz Sorinmade lóko pa ni àwọn ọlọ́pàá tí wọ́n ti gbọ́ sí ìwà rádaràda tí Ọ̀gbẹ́ni Abdulhafiz Sorinmade ń hù káàkiri ìlú ni wọ́n sáré débẹ̀ láti lọ́ọ́ fọwọ́ òfin mú un, tí wọ́n sì jù ú sátìmọ́lé àwọn ọlọ́pàá báyìí.